Ṣé bí wọ́n sọ wípé kò sí nǹkan tó le tí kì í rọ̀, ìgbẹ̀yìn adáramọ́ròyè, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa sọ gẹ́gẹ́ bí ọmọlẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ káàbọ̀ sọ Yorùbá ṣe lọ́rọ̀ Ìkìlá Igbó TV lónìí pẹ̀lú mọ̀mọ́ yàbúrò yìí Tèmítáyọ̀ Mọ̀nà Bọ́ládé. Ẹ mọ̀ bá a kálọ lónìí, à ń bọ̀. Bó ṣe lágbàlá amúdùdùn lónìí ní àti àwọn olórin náà ni a máa lọ tààrà, a ó sì máa sọ̀rọ̀ nípa arákùnrin olórin ti P-Square ní, ṣùgbọ́n ní báyìí wọn kò jọ sí mọ́. Arákùnrin Paul Okoye náà fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ pẹ̀lú aya rẹ̀ Anita Okoye, tá gbọ́ wípé àwọn méjì ti fẹ́ fira wọn sílẹ̀ nínú ìgbéyàwó, a sì ti àwọn ìwé petition náà tó lọ ní ìgboro lọ́wọ́lọ́wọ́ báyìí táwọn máa mú wá fún yín lẹ́ka ìròyìn. À ń bọ̀.
Una born twins, name them Peter Peter. Hey, I don't think I dey go. I don't think I dey go. I don't think I dey go. Oh.
Paul Okoye tí a rí wípé ìgbéyàwó tó wà láàrin wọn àti Anita Okoye ti forí ṣánpọ́n, nítorí arábìnrin Anita Okoye ti kọ ìwé fún Paul wípé òun ò ṣe mọ́. Àwọn ọ̀rọ̀ ìgbéyàwó náà ó di nǹkan tí gbogbo ayé mọ̀ nípa rẹ̀ nígbà tí arábìnrin yìí ti kọ̀wé lọ sílé ẹjọ́ wípé òun ò fẹ́ fẹ́ ọkọ òun mọ́. Ó sọ wípé cited irreconcilable differences and infidelity as the basis of irretrievable breakdown of the marriage. Ó ní àìṣòótọ́ òun náà ni ó fà á tí ìgbéyàwó náà tó fi forí ṣánpọ́n. Nítorí fún ìrántí, a rí wípé arákùnrin Paul Okoye àti aya rẹ̀ Anita wọ́n ṣe ìgbéyàwó lọ́dún 2014 lẹ́yìn tí wọ́n ti jọ ń bára wọn dọ̀rẹ́ pọ̀ nìkan bíi ọdún 10 sẹ́yìn láti yunifásitì, kó tó di pé ọ̀rọ̀ àwọn méjèèjì wọ̀, wọ́n sì fẹ́ra wọn ní ọdún 2014. Àmọ́ ní báyìí, àwọn tó súnmọ́ ẹbí náà pẹ́kípẹ́kí sọ wípé àìgbọ́ra ẹni yé àti àìṣòótọ́ òun náà ní nǹkan tó fà á tí wọ́n fi fi ara wọn sílẹ̀. Ṣùgbọ́n níbẹ̀ wọ́n ní pé ọjọ́ náà ti wà ní ilé ẹjọ́. Àmọ́ àwọn lọ́kọláya wọ̀nyí wọ́n ní wípé àwọn ní ọ̀rọ̀ àwọn ọmọ wọn ní ọkàn, nítorí náà àwọn sì jọ máa jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn pẹ̀lú ara wọn bí wọn kò tiẹ̀ fẹ́ra wọn, nítorí wọ́n ti jọ ń ṣọ̀rẹ́ bọ̀ látìgbà tó ti wà ní fásitì. Nítorí náà ìgbéyàwó tó pínyà kò ní pé kí wọ́n má ní kankan ṣe pẹ̀lú ara wọn, nítorí pé wọ́n ti bímọ fún ara wọn. Bẹ́ẹ̀ a rí pé Paul Okoye òun ti rìnrìn àjò káàkiri, èyí ń press tour. Bẹ́ẹ̀ ni arábìnrin Anita òun ti lọ sí United States of America láti lọ ṣe ìwé ẹ̀rí master degree rẹ̀, kó sì graduate gẹ́gẹ́ bí olùkẹ́kọ̀ọ́. Àwọn òwe divorce náà, ó kọ wípé Okoye versus Okoye number 2 petition bọ́tì ẹ̀ parẹ́ díẹ̀, Anita Tonye Okoye àti Paul Nonso Okoye. Òwe petition náà, a ó máa ka díẹ̀ fún yín nípa ìwé petition náà. Ó sọ wípé petition of notice of petition to Paul Nonso Okoye of number 12B Eko Street, Parkview Estate, Ikoyi, Lagos, níbi tí wọ́n gbé. Ó kọ báyìí pé take notice that a petition has been presented to the above named court by Anita Tonye Okoye. Wọ́n wá cancel nǹkankan níbẹ̀, ṣùgbọ́n màá tún kà díẹ̀ síwájú sí i. Instituting proceeding for a decree of dissolution of marriage. A sealed copy of the petition is delivered to you with the notice. If you intend to consult a solicitor in connection with the proceeding, you should take to him all the documents delivered to you. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Have you seen my beautiful baby? Have you seen my tomato baby? Oh, iyele, baby, suffer dey cool me temper. Ada, baby na sugar sugar. Yo. Everybody dey wait. Utakene no bo. Ife di mma maka, better soup na money kill am o. Ada nwa ngwa pekem pekem ya, ada ada. Ada ada, yo. Ada nwa, change nwa. Hey, ada. Putawa, putawa, amaka. Hey, ada nwa. Ada no dey lack, ada, ada get am for everywhere. Ada no dey lack, ada, ada get am for up and down. Baby na tomato, baby too fresh like morning wine. Ada welele, iyo koko. Everybody dey wait. Utakene no gbọ́. Ife dị mma maka, better soup na money kill am o.
A big congratulations to the husband and wife. I'm going to go and marry very soon now.
Yeah. Onyinye, yeah. Mama, eh, nne me, what a beautiful Feeling so sad because I was all alone. Was so bad.
Paul and Anita, wish you guys all the best. When I born twins, name them Peter Peter. Hey, I don't think I dey go. I don't think I dey go. I don't think I dey go. Oh, oh, oh. We don't
Hey, oh yeah, eh, eh, eh. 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 No one, no one. Hello, how you doing? My angel, my one and only.
Wọ́n sọ mí di ènìyàn ńlá. Òṣèré oníṣe àti ọ̀dọ́kùnrin Lateef Adédìméjì náà ni ó gbóríyìn fáwọn òṣèré, àwọn akíkanjú òṣèré lóbìnrin bíi Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham pẹ̀lú àwọn òṣèré ẹlẹgbẹ́ wọn tí wọ́n ràn lọ́wọ́ nídìí iṣẹ́ tí wọ́n ṣe.
I go get that babe.
Hey, Relax now.
Excuse me. Ọ̀dọ́ràwọ̀ òṣèré lọ́kùnrin Lateef Adédìméjì ti fi àwọn ọ̀rọ̀ àpọ́nlé fi ránṣẹ́ sí àwọn òṣèré akíkanjú lóbìnrin bíi Tóyìn Abraham, Fúnkẹ́ Akíndélé láàrin àwọn ẹlẹgbẹ́ wọn yòókù tí wọ́n ti ràn lọ́wọ́. Ó wá gbẹdọ̀ sórí Instagram page rẹ̀ láti fi gbóríyìn fún wọn látàrí fọ́tò kan tó fi ránṣẹ́ síbẹ̀ láti jẹ́ kí aráyé rí iṣẹ́ tó ti ṣe látẹ̀yìnwá, eyín o throwback photo rẹ̀ pẹ̀lú òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ Tóyìn Abraham lóbìnrin, Fúnkẹ́ Akíndélé, Múyìwá Adémọ́lá, Ricardo Agbor, Yewande Adékọ̀yà, Doris Simon, Ṣótáyọ̀ Ṣóbọlá àti Dàmọ́lá Ọlátúnjí. Lateef Adédìméjì sì jẹ́ kó yé wa wípé àwọn èèyàn wọ̀nyí wọ́n ti ṣe gudugudu méjì yàyà mẹ́fà nínú ayé òun, wọ́n sì nífẹ̀ẹ́ òun lọ́pọ̀lọpọ̀. Èyí ló wá mú kóun jáde síta láti gbé àwọn throwback picture jáde láti fi dúpẹ́ lọ́wọ́ wọn, nítorí ọjọ́ tẹ́dí ẹ bá yẹyin gangan kan náà ni ẹyin náà tó ń di ọmọ. Ẹ jẹ́ kí a ka àwọn ọ̀rọ̀ tí Lateef Adédìméjì fi wọ́n ránṣẹ́ síbẹ̀ bí ó ti kọ́ wípé, "Let me take you in no particular order from 2010 to 2013. Throwback yẹn gangan ni. A big thank you to everyone that has in one way or the other helped me to become something in life. I love you." Bẹ́ẹ̀ ni Lateef Adédìméjì. Ẹ wá wo píṣọ̀ náà pẹ̀lú Tóyìn Abraham bí ó ṣe ṣe nínú Alákadá Part 2. Ẹ wá gbọ́ nǹkan táwọn èèyàn sọ lè lórí. Wọ́n sọ wípé, ẹ jẹ́ kí kọ́kọ́ mú comment mi látòrí Tóyìn Abraham gangan fún rẹ̀. @Tóyìn_Abraham kọ wípé, "That Alákadá Part 2." Àti Yéwándé Adékọ̀yà Abíọ́dún òun kọ wípé, "Jésù ọkọ̀ ìjọ." @Adéníyì Johnson sọ wípé, "God can do all things, na Lati be this." @Kenny13_nice òun sọ wípé, "I love this new trend. It shows how our actors and actresses begin their journey. They didn't become celebrity overnight like how some people want to be. They work hard and it's paid off eventually." Àti ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà làwọn èèyàn fi wọ́n ṣẹ́ sí wọn látàrí fọ́tò náà bí Lateef Adédìméjì ṣe ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó fà á sókè nídìí iṣẹ́ tí ó ń ṣe gẹ́gẹ́ bí òṣèré oníṣe àti olórin.
Fàwọn bó ṣe ń bá mi sọ̀rọ̀ náà, ó rí ó dẹ̀ jẹ́ kí nǹkan tí mo fẹ́ ṣe.
Tóyìn.
Arábìnrin Tóyìn Adégbọlá tí gbogbo ayé mọ̀ gẹ́gẹ́ bí Tóyìn Tòmátò, àwọn náà nàrí tí wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí ìyàlẹ́nu fún màmá wa Ìyá Òṣogbo.
Fún wa, màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa.
Gbajúgbajà òṣèré oníṣe àgbà lóbìnrin ẹni tí Ọlọ́run bá fi ẹ̀mí gígùn jíǹkí, Grace Oyin Adéjọbí, tí ń ṣe aya olóògbé Oyin Adéjọbí tí gbogbo ayé mọ̀ gẹ́gẹ́ bí Ìyá Òṣogbo. Orúkọ yìí ti di àpèmọ́ra fún wọn nígbà tí wọ́n kópa nínú eré Ẹran Ìyá Òṣogbo. Wọ́n sì ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ìtàgé nígbà tí wọ́n pé 90 ọdún, ìyún 90 years old. Àmọ́ láti sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí 91 years old tí wọ́n ṣe ní ọdún yìí, ìyáàfin Tóyìn Tòmátò ti ń ṣe gẹ́gẹ́ bí òṣèré kékeré ẹlẹgbẹ́ wọn lọ́jọ́ orí àti nídìí iṣẹ́ ti ṣe ayẹyẹ ìyàlẹ́nu fún Ìyá Òṣogbo ní ọjọ́ 23, 23rd August 2021, nílé wọn ní Olúyọ̀lé nílùú Ìbàdàn. Orin, ijó àti ọ̀yàyà ló fi yà wọ́n lẹ́nu ní ọjọ́ náà. Bákan náà níṣe ni Ìyá Òṣogbo bẹ̀rẹ̀ sí ní sun omijé ayọ̀ lójú nítorí ó bá wọn lójijì wípé wọ́n lè yẹ wọn sí lọ́nà tí Tóyìn Tòmátò ṣe ṣe ayẹyẹ ìyàlẹ́nu fún wọn. Àwọn òṣèré oníṣe lóbìnrin bíi Kẹ́mi Àfọlábí, Bímpé Akíntúndé, Ọmọ Aláwùsá àti àwọn òṣèré yòókù ló fi ọ̀rọ̀ kiri ránṣẹ́ sí Ìyá Òṣogbo. A dúpẹ́ fún Ọlọ́run lórí ayé wọn. Ẹ jẹ́ ká fún yín ní fídíò náà lẹ́kùnrẹ́rẹ́.
Màmí, màmá dára, ó lẹ́wà, ibikíbi tó wù kó lè lọ. Ọba òkè àṣà látìlẹ́yìn rẹ̀.
K1 The Ultimate, olórin fújì ilé wa, nígbà tí ó máa ṣe ayẹyẹ ìbí 30 ọdún. Ẹ jẹ́ ká fún yín gbogbo gist náà, à ń bọ̀. Kò ṣọkùnrin ṣobìnrin, ìlú mọ̀ọ́ká Bobrisky ti ṣe àpọ́nlé olórin fújì àgbà lọ́kùnrin. Ẹ̀yin màmá ẹ̀ sẹ́ńpẹ́, ẹ máa yọnu sí mi. K1 The Ultimate bí ó ṣe máa pò wá síbi ayẹyẹ àwòlánugbàgbé ètè 30 ọdún rẹ̀ tí yóò máa ṣe láìpẹ́ yìí, ìyún forthcoming luxury 30th birthday party. Ẹgbẹ́ nǹkan tó sọ, ó sọ wípé, "At King Wasiu Ayinde Marshall will be live to sing for all my guests at Bob at 30. It's going to be mad. Let the countdown begin." Ó sì ní kí àwọn gbajúmọ̀ tí yóò máa wá síbi òde náà gbáradì láti ná owó púpọ̀ níbẹ̀. Ó lóun ò fẹ́ olóṣì níbi òde òun. Ẹ gbáradì láti ná over ₦1 million cash fún mi o, mi ò fẹ́ olóṣì. Big day party ni. Ẹ jẹ́ kí n tag @IamFathia Ojo nítorí million sure die for me. Bẹ́ẹ̀ ni Bobrisky ṣe sọ síta. Kò wọ́n ní jù báyìí lọ lórí bó ṣe lọ lórí Kílárígbọ́ TV lónìí pẹ̀lú mọ̀mọ́ yẹn àbúrò yìí Tèmítáyọ̀ Mànà Bọ́ládé. Tí wọ́n ní gbogbo ìròyìn tó ń lọ ní ìgboro lọ́wọ́lọ́wọ́ tó fẹ́ ká gbọ́ nípa rẹ̀, ẹ kàn sí wa ní comment section wa tàbí kẹ́ tẹ̀lé mi lórí Instagram page mi @mantayo. Ẹ̀yìn bẹ̀ náà ni a ó ti jọ máa bára wa sọ̀rọ̀. Ó dìgbà kan náà.